Hallelujah.
Hallelujah.
A kí wa káàbọ̀ lónìí sí wákàtí Orísun ojoojúmọ́, eléyìí tí ó ń wáyé láti Diocese Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa nínú Olúwa, the Right Reverend Dr. Olúgbénga Babátúnjí. Lónìí ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ọ̀rọ̀ tí a máa gbéyẹ̀wò lónìí òun ni ìṣọ̀kan ara Kristi. Ibi kíkà wa ní Episteli sí àwọn ará Éfésù orí kẹrin láti ẹsẹ̀ ìkẹrin rẹ̀. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tún kà wá yẹ láti pàdé lórí ìkànnì yìí, láti tún gbọ́ ọ̀rọ̀ yín àti láti gbàdúrà papọ̀. A yìn yín lógo fún wákàtí Orísun ojoojúmọ́, a sì dúpẹ́ lọ́wọ́ yín fún Church of Nigeria Anglican Communion àti Diocese Ọ̀ṣun. Ọlọ́run, bí a ti ń yẹ ọ̀rọ̀ yín wò gẹ́gẹ́ bí ìjọ, ẹ wá bá ayé wa pàdé.
Àmín.
Nínú ọ̀rọ̀ náà, ẹ wá fi ara yín hàn wá.
Àmín.
Ẹ wá tọ́ wa sọ́nà.
Àmín.
Ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kó ṣe ayé wa ní rere.
Àmín.
Àti àwa olùgbọ́ àti àwọn tí wọ́n olùsọ àti àwọn tí wọ́n ń wò wá nílé, gbogbo wa ká di alábùkún nípa rẹ̀. Nítorí Jésù Kristi Olúwa wa. Àmín.
Ibi kíkà lẹ́ẹ̀kan sí ni a mú nínú Ẹ̀písítélì Pọ́ọ̀lù sí àwọn ará Éfésù orí kẹrin, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkẹrin. Ara kan ní ń bẹ àti ẹ̀mí kan, àní bí a ti pè yín sínú ìrètí kan ni a pè yín. Olúwa kan, ìgbàgbọ́ kan, baptism kan, Ọlọ́run kan àti Bàbá gbogbo, ẹni tí ó wà lórí gbogbo àti nípa gbogbo àti nínú yín gbogbo. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ibi kíkà wa ní òwúrọ̀ yìí gẹ́gẹ́ bí àkórí tí à ń sọ̀rọ̀ lórí rẹ̀ tí ó sọ wípé ìṣọ̀kan ara Kristi. Ibi kíkà yìí ń ṣe àfihàn orísun ìṣọ̀kan tí ó wà gẹ́gẹ́ bí ìfarahàn nínú ara Kristi. Ó jẹ́ ìṣọ̀kan tí a rí nínú Ọlọ́run mẹ́ta lọ́kan, èyí tí a lè sọ wípé Ọlọ́run Baba tí í ṣe Olódùmarè àti Ọlọ́run Ọmọ tí í ṣe Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, ẹni tí ó ń fúnni ní agbára àti ìmísí ìyè, ẹni tí àwa ń sìn, tí a sì ń tẹríba fún, tí a mọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run mẹ́ta lọ́kan àti mẹ́ta lọ́kan nínú ìṣọ̀kan, pé Baba, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ ọ̀kan ni wọ́n. Agbára Ọlọ́run òun náà ni agbára Kristi, pé Kristi òun náà ni Ọlọ́run tó di ara, tó bá ènìyàn gbé, tó sì ṣe iṣẹ́ àṣepé ìgbàlà ayé ènìyàn. Èyí ni pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọn ò yàtọ̀ sí ara wọn, ṣùgbọ́n Ọlọ́run kan ṣoṣo náà ni wọ́n ń ṣe. Gbogbo àmúyẹ tí Ọlọ́run Baba tí í ṣe Olódùmarè ní, òun náà ni Ọlọ́run Ọmọ tí í ṣe Jésù Kristi Olùgbàlà ní. Bákan náà òun náà sì tún ní Ẹ̀mí Mímọ́ tí í ṣe aróni ní agbára ní pẹ̀lú. Bí ó bá wá rí báyìí, gbogbo ìjọ àti ènìyàn tí ó mọ Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà jẹ́ ẹ̀yà ara kan. Bí a tilẹ̀ yàtọ̀ ní ẹ̀yà, bí a tilẹ̀ yàtọ̀ ní èdè, bí a tilẹ̀ yàtọ̀ ní àwọ̀, ṣùgbọ́n nítorí ẹnikẹ́ni tó bá ti ní Jésù, a ti di ọ̀kan, a ti di ara kan ṣoṣo nínú Kristi. Ìdí nìyí tí ibi kíkà wa tó fi pe àkíyèsí wa sí, tí ó sì sọ wípé gbogbo wa a ní Olúwa kan ní ẹsẹ̀ ìkarùn-ún, ó ní a ní ìgbàgbọ́ kan, bẹ́ẹ̀ sì ni a ní baptism kan. Èyí túmọ̀ sí pé ara kan ṣoṣo náà ni Gbogbo wa ṣe.
Ní tẹ̀síwájú, ẹ̀kọ́ ńlá leléyìí jẹ́ fún wa gẹ́gẹ́ bí olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní àkókò yìí. Nínú ilé wa gẹ́gẹ́ bí ẹbí, ìṣọ̀kan gbọ́dọ̀ wà láàárín ọkọ àti aya, láàárín àwọn ọmọ àti òbí wọn, torí pé ibi tí ìṣọ̀kan bá wà, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà ńbẹ̀. Nítorí náà, àkókò yìí, ọ̀rọ̀ Ọlọ́run ti jáde sí wa wípé gẹ́gẹ́ bí ẹbí, a gbọ́dọ̀ gba ìṣọ̀kan láàyè gẹ́gẹ́ bí ìrẹ́pọ̀, ìṣọ̀kan ṣe wà láàárín mẹ́ta lọ́kan. Àwa náà gbọ́dọ̀ gbà á láàyè kí ìtẹ̀síwájú àti ìbùkún Ọlọ́run kó bàa lè wá nínú ẹbí wa. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé báwo ló ṣe dùn tó fún àwọn ará tí wọ́n máa gbé ní ìrẹ́pọ̀ níbi iṣẹ́ wa ń kọ́. Ó yẹ kí ìṣọ̀kan wà ńbẹ̀ torí pé igi kan, gẹ́gẹ́ bí Yorùbá ti sọ, kò lè dágbó ṣe. Ṣùgbọ́n tá a bá fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí ọ̀gá àti ọmọọṣẹ́, irú ilé iṣẹ́ bẹ́ẹ̀ á máa tẹ̀síwájú. Ìjọ Ọlọ́run náà ńkọ́, bí Ọlọ́run bá máa gba gbogbo ayé fúnra rẹ̀, ìṣọ̀kan láàárín àwa onígbàgbọ́ òun ló máa mú irú ète Ọlọ́run yìí wá sí ìmúṣẹ. Nítorí náà, a rọ̀ wá ní àkókò yìí tá à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa ìṣọ̀kan ara Kristi gẹ́gẹ́ bí ìjọ, kí a fi mọ̀ ṣọ̀kan láàárín òjíṣẹ́ Ọlọ́run àti ọmọ ìjọ. Ká má ṣe rí wa wá pé àwa la níjọ, nǹkan tó bá wù wá la gbọ́dọ̀ ṣe. Kí àlùfáà náà má ríra rẹ̀ gẹ́gẹ́ bí èmi la fi ṣe olórí bíbá yìí, nǹkan tí n bá sọ lábẹ́gẹ́. A gbọ́dọ̀ gba ẹ̀mí ìṣọ̀kan láàyè láàárín wa kíjọ Ọlọ́run kó máa tẹ̀síwájú.
Mo fẹ́ ká tó yẹ̀ wò, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé níbikíbi tí ìṣọ̀kan bá wà, pé àǹfààní tó wà níbẹ̀ pọ̀. Mo fẹ́ ká yọ àǹfààní ìjáde díẹ̀, bí ó tiẹ̀ ju méjì tàbí mẹ́ta lọ, ká sọ nínú àwọn àǹfààní tí ń bẹ nínú ibikíbi tí ìṣọ̀kan bá ti wà. Mo kíyèsí wípé ibi tí ìṣọ̀kan bá ti wà, àlàáfíà máa wà níbẹ̀. Ibi tí ìṣọ̀kan bá ti wà, tí ọkọ àti aya ní ìṣọ̀kan, tí àwọn ọmọ àti àwọn òbí wọn jọ wà ní ìṣọ̀kan, tí ọ̀gá ibi iṣẹ́ àti àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ jọ wà ní ìṣọ̀kan, tí àwọn tí wọ́n ń tajà ní ibì kan náà tí wọ́n ní ìṣọ̀kan nínú ìjọ, níbi tí ìṣọ̀kan bá gbé wà, mo kíyèsí wípé ìtẹ̀síwájú a máa wà níbẹ̀. Mo kíyèsí wípé ìdàgbàsókè a máa wà níbẹ̀. Mo kíyèsí wípé nírú ibẹ̀, ìranra ẹni lọ́wọ́, ìfara ẹni sókè kò ń jìnnà sírú ibẹ̀ níbikíbi tí ìṣọ̀kan bá ti wà. Lára àwọn àǹfààní wọ̀nyẹn nìyẹn. Ṣùgbọ́n níbi tí ìṣọ̀kan ò bá ti sí, kí ni àwọn nǹkan tá a tiẹ̀ lè rí wò pé ó máa jẹ́ àwọn àkọlùkọgbà tó ṣeéṣe kó máa ṣẹlẹ̀ níbi tí ìṣọ̀kan kò bá ti tó bá ti ṣe aláìsí níbẹ̀?
Ibi tí kò bá sí ìṣọ̀kan, inú ewu níbẹ̀.
Inú ewu ni.
Inú ewu ni. Torí pé kò ní sí ìfọ̀kànbalẹ̀ nígbà tí kò sí ìgbẹ́kẹ̀lé láàárín ọkọ àti aya.
Kò sí ìfinútánni tán.
Bẹ́ẹ̀ ni, ṣe gan ni gan ni. So inú ewu ni wọ́n máa wà, wọn ò ní ní ìfọ̀kànbalẹ̀. Yàtọ̀ sí yẹn, kò ní sí ìtẹ̀síwájú.
Ìtẹ̀síwájú yóò ó máa wọ́n.
Bẹ́ẹ̀ ni, yóò wọ́n nínú ẹbí bẹ́ẹ̀. Irú ìjọ tí kò bá ní ìṣọ̀kan, a rí i pé àdúrà àwọn ògo ò lè gbà.
Àdúrà ìjọ tí ò bá ti sí níṣọ̀kan ò lè gbà.
Torí pé Ọlọ́run ò sí níbi tí rúdurùdu wà.
Bí wọ́n bá wá ń kọrin ńkọ́, wọ́n ń pariwo lásán.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló ṣe.
Bí wọ́n bá wá gbàwẹ̀ ńkọ́?
Wọ́n ṣe lásán.
Wọ́n kàn gbàwẹ̀, àwọn febi para wọn.
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n bá wá sọ wípé àwọn wá ń kàn ń ṣe kìtàkìtà, wọ́n ń ṣiṣẹ́ kan ńkọ́?
Asán ni gbogbo ẹ̀.
Ó mà ṣe o.
Torí pé kí ni, wọn ò fi àyè gba ìṣọ̀kan láàárín.
Á jẹ́ pé ìṣọ̀kan yìí ṣe pàtàkì fún wa láti ṣàmúlò rẹ̀ gẹ́gẹ́ bí ara Kristi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará nínú Olúwa, ọ̀rọ̀ náà rèé o, ó ti kàn mí, ó ti kàn yín. Ẹ jẹ́ ká ṣàgbéyẹ̀wò ayé ara wa lónìí. Ǹjẹ́ mo jẹ́ ọ̀kan lára ara Kristi tí ó ń gbé ìṣọ̀kan rẹ̀ wọ̀ bí ẹ̀wù bí nínú ilé wa? Ǹjẹ́ à ń fi ìdí ìṣọ̀kan múlẹ̀ níbẹ̀? Nínú ẹbí, nínú ìjọ, ẹ̀yin ọ̀rẹ́ méjì, ǹjẹ́ ìṣọ̀kan dénúdénú wà láàárín yín? Ọ̀gá sí àwọn ọmọ, ǹjẹ́ ìṣọ̀kan ń bẹ láàárín yín? Abájọ tí iléeṣẹ́ yẹn fi rí bó ṣe rí tó sì wà nípò tó wà o. Ẹ jẹ́ ká gba ìṣọ̀kan láàyè lónìí. Bí a bá gbà láàyè, ó dájú pé àwọn àǹfààní tí a ti sọ nípa rẹ̀ nínú fọ́nrán yìí yóò jẹ́ àjẹmọ́nú, àjẹyó, àjẹdàgbà wa Tí yóò sì ràn wá lọ́wọ́ ní ọjọ́ ayé wa gbogbo. Nítorí náà, ẹ jẹ́ á gba ìṣọ̀kan láàyè, yóò sì dára fún wa. Àwùjọ wa pàápàá yóò rọrùn, orílẹ̀-èdè wa yóò sì dára bí a bá gba ìṣọ̀kan láàyè. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Olúwa Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ tí ẹ fi bọ́ wa ní àkókò yìí. A gbàdúrà pé kí ẹ fún gbogbo wa ní oore ọ̀fẹ́ láti gba ẹ̀mí ìṣọ̀kan láàyè, kí ìdílé kọ̀ọ̀kan, ìjọ rẹ ní àgbáyé àti ibi iṣẹ́ tá a ti ń ṣiṣẹ́ kí ó lè máa tẹ̀síwájú, kí ògo rẹ kó lè máa farahàn. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Thank you, Lord. Àmín.